Wider range of possibilities to tackle the challenges at hand. By pooling resources, expertise, and diversity, communities can accomplish far more together than individuals could have achieved on their own. Successful communities are built on mutual support and cooperation. When individuals come together, they create robust support system that ensures no one feels left behind. Unity strengthens social bonds and fosters a sense of belonging, which is essential for overall well-being. By working together as a team, community members can rely on one another during tough times, share their burdens, and collectively overcome adversity. This support network provides comfort, encouragement, and reassurance, confidence in the knowledge that they are not alone. A united community possesses the power to drive change, but within its own realm and on a broader scale. Through collective action, communities can address social injustice, advocate for positive policy changes, and influence public opinion. By standing together and then amplify their voices, communities can push boundaries, challenge the status quo, and bring about meaningful progress. Communities that work together in harmony tend to flourish and prosper by supporting local business, sharing resources, and collaborating on projects. A strong sense of economic resilience can be built through that process. Local economies rely on the collective power of their community to thrive. When residents work together and patronize local establishments, the impact on job, commerce, and overall community well-being is significant and enormous. Furthermore, shared prosperity goes beyond economic gains. It encompasses improved infrastructure, increased opportunities, and enhanced quality of life for all community members. Consequently, it is time Oyo indigenes at home and in the diaspora start partnering for synergy. Without doubt, we can find strength in unity become they will see themselves as partners, partakers in the overall development for a better future of their own land. Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Gómìnà Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ kò ṣẹ̀yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tó ṣe náà. Ọlọ́run tí wọ́n Ọlọ́run tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀yọ́, tó dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà, Ọlọ́run pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizing committee ayẹyẹ ìwúyè ti ọjọ́ ìbí náà. Mo dúpẹ́ pé gbogbo yín pé iṣẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣiṣẹ́ o. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì yóò mọ rí sí. Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ọba náà, olórí àwọn orí adé tó wà níjókòó, tí wọ́n fi ìfẹ́ yẹ́ wa sí àti ìjókòó yẹ́ wa sí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ẹ ṣé gidi gan. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
To be the new Alaafin of Oyo. And on the 13th of January this year, I presented the certificate of office and the staff of office to our Kábíyèsí. So mo ti parí iṣẹ́ mi ní ìgbà yẹn. But today, officially, I want to present to the entire world the Alaafin of Oyo, ObaAbimbolaOwoade the Fourth. Àwọn tó wá láwọn ò gbọ́ àbí wọn ò tí ì rí, àwọn tó sì ń sá káàkiri, wọ́n máa bọ̀ wá bá kábíyèsí.
Àtúbẹ̀ ò ní ẹjọ́
Please clear the hand
àgbà èrè ìtìjú lórí ẹ̀. Ọlọ́run fún wa lọ́gbọ́n, ó fún wa láàyè.
Chief of Staff to the Alaafin.
Ó tún fún wa ní àlàáfíà. Ògo ni forúkọ Olódùmarè.
Chief of Staff to the Alaafin.
Mo gbé ọ wọlé, ọmọ ọba wọlé, Adéyẹmí, ẹ kú jókòó.
Thank you, Your Excellency. Our royal fathers, it's time to hear from the AlaafinOfOyo. Aláàfin, ẹ dákẹ́ o.
Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé 1.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀.
Àtolílù, àtàláro, àtoníṣẹ̀kẹ̀rẹ̀, àtolómele, àtonídùndún. Ẹ jẹ́ ká wà ní ìdákẹ́. Ká lè bá rí àyè láti gbọ́ ọ̀rọ̀ kábíyèsí kí àwọn oníròyìn lè rí àyè ká lè gbọ́ dáadáa kétékété. Lẹ́yìn gbogbo gbùdùgbàdà yìí, a tún lè máa tún gbọ́ dáadáa kétékété. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká wà ní ìdákẹ́ o. Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ báyìí o.
I, Oba Abimbola Akeem Owoade 1, the Alaafin designate, want to take a moment to express my heartfelt gratitude to every one of you who have been my
Ẹ̀gbọ́n fóònù. Àwọn onífóònù náà ló dé mi náà láàmú. Ẹ̀gbọ́n fóònù ayé ń dá.
guidance.
Bàbá aláǹkárá.
Your unwavering support, encouragement,
Ẹgbẹ́ wálẹ̀. Ta ló tún na fóònù?
and belief in me have been the driving force behind my confidence. And forever importance of communities together as one cohesive entity.
Ẹ̀gbọ́n kò sí tẹ̀ fi fóònù ṣe nà. Ẹ wá wọ ẹni.
In times of crisis and prosperity alike, the power of unity remains unmatched.
Àwọn oníròyìn.
It fosters a sense of belonging, overcomes challenges, and ultimately paves the way for shared progress and growth.
Ẹ jẹ́ àkọ́kọ́ ìfọ́ ike kára ẹgbẹ́ fóònù.
Community consists of diverse individuals, each with unique skills, talents, and perspectives.
Òun dísọ́ọ̀bù wọn bí báyìí. Ọkùnrin tó wọ yẹ́lò yẹ.
Harnessing the diversity is essential for fostering innovation, creativity, and problem solving. When individuals work together as a collectively, they bring together a wealth of knowledge that multiplies the collective intelligence of a community and a wider range of possibilities to tackle the challenges at hand. By pooling resources, expertise, and diversity, communities can accomplish far more together than individuals could have achieved on their own. Successful communities are built on mutual support and cooperation. When individuals come together, they create robust support system that ensures no one feels left behind. Unity strengthens social bonds and fosters a sense of belonging, which is essential for overall well-being. By working together as a team, Community members can rely on one another during tough times, share their burdens, and collectively overcome adversity. This support network provides comfort, encouragement, and reassurance, confidence in the knowledge that they are not alone. A united community possesses the power to drive change, but within its own realm and on a broader scale. Through collective action, communities can address social injustice, advocate for positive policy changes, and influence public opinion by standing together and then amplify their voices. Communities can push boundaries, challenge the status quo, and bring about meaningful progress. Communities that work together in harmony tend to flourish and prosper by supporting local business, sharing resources, and collaborating on projects. A strong sense of economic resilience can be built through that process. Local economies rely on the collective power of their community to thrive. When residents work together and patronize local establishments, the impact on job, commerce, and overall community well-being is significant and enormous. Furthermore, shared prosperity goes beyond economic gains. It encompasses improved infrastructure, increased opportunities, and enhanced quality of life for all community members. Consequently, it is time Oyo indigenes at home and in the diaspora start partnering for synergy. Without doubt, we can find strength in unity become they will see themselves as partners, partakers in the overall development for a better future of their own land. Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Gómìnà Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ kò ṣẹ̀yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tó ń ṣe náà. Ọlọ́run tí wọ́n Ọlọ́run tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀yọ́, tó dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà. Ọlọ́run pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizing committee ayẹyẹ ìwúyè ti ọjọ́ ìbí náà. Mo dúpẹ́ pé gbogbo yín pé iṣẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣiṣẹ́ o. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì yóò mọ rí sí. Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ọba náà, olórí àwọn orí adé tó wà níjókòó, tí wọ́n fi ìfẹ́ yẹ́ wa sí àti ìjókòó yẹ́ wa sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí wa fi ń dá yín lójú pé ní ọjọ́ ìní pé ìlú Ọ̀yọ́ lásìkò ti tèmi o, kì í sa gbogbo ipa tó wà ní agbára mi náà láti rí i pé ìlú Ọ̀yọ́ ó ní ìlọsíwájú. Mo mọ̀ pé láṣẹ Èdùmàrè lásìkò ọba Abímbọ́lá Akeem Owóadé, gbogbo wa láàrin tiwa ṣe níbẹ̀. Ní ọwọ́ apá òkè ń ká orí, àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsìkò yìí náà, màá fẹ́ pe olóró ti ìlú Òwò torí pé a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ magazine títí Palace Diary títí ìlú Ọ̀yọ́. Olóró of Òró, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ wá bá wa ṣe ìfilọ́lẹ̀ magazine náà. Ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ o.
Olóró. Olóró. Kí olóró tó sọ̀rọ̀. Ayé fadé bu eyín erin ni o. Ọba ló gbé òun lọ. Ọba ló tó eyín erin kan. Eyín erin lẹ́ ń wò ó. Eyín erin. Àhà. Ẹ̀ tí wọ́n fẹ́ fi lọ́lẹ̀ ni wọ́n mú bọ̀ yẹn o. Eyín erin ni wọ́n ń fọn yẹn o. Ọba ló tó eyín erin fọn.
Ní orúkọ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí ohun gbogbo ṣeé ṣe, lórúkọ ààrẹ orílẹ̀-èdè títí dé ìpínlẹ̀ lábẹ́ àkóso gómìnà Olúwaṣèyí Mákindé, gbogbo aládé tí ń bẹ níkàlẹ̀, Aláàfin ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà, ọ̀rẹ́ ní bájà owó kiri kọ̀rọ̀, ọ̀gàgbà àgbọ̀gàgbà ọ̀rọ̀ sáǹkù lé ẹlẹ́kùnlé, ẹ̀nà ńlá tí ń gbólókó wàlà, ẹlẹ́wù ẹ̀tù, ọmọ ọmọ Abímbọ́lá, àti lórúkọ gbogbo ọba tó ń bẹ níkàlẹ̀, lórí adé lọ́rùn lẹ̀kẹ̀, gbogbo àwọn abániṣèlú láti ìjọba àpapọ̀ títí dé
Ìjọba ìpínlẹ̀ títí dé ìjọba ìbílẹ̀ tó fi wá gbé wa wọnú ààfin Aláàfin Aláyélúwà lọ. Gẹ́gẹ́ bí.
Before I go on, I say congratulations to you. And Nigeria as a whole. The Alaafin stool is a symbol of cultural pride, a symbol of unity, and the enduring legacy of one of Africa's most powerful and to working with traditional rulers to ensure the safety of all citizens. I am very confident that the ongoing review of our constitution will actually provide roles, better roles, richer roles for traditional rulers in our governance. To the great people of Oyo, I urge you to rally behind your new Alaafin, support his vision, and uphold the values of peace, tolerance, and development. Let us remember the words of the late Alaafin Oba Lamidi Adeyemi III. A kingdom thrives when its people are united in purpose. To all the people of OyoKingdom,
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.